Yà, mo fẹ́ dáná. Mo mọ̀ pé ẹ mọ̀ rò pé bóyá mo fẹ́ sebẹ̀ lẹ́nìí, mo ò sebẹ̀. Ẹ wo nǹkan tí mo fẹ́ sè. Mo fẹ́ ṣe mọ́ínmọ́ín. Mo ti bú ẹ̀wà yẹn, ó ti mọ́ tóní tóní. Edé, ẹja Titus yíyan, ẹja koté yíyan, àlùbọ́sà, ẹyin àtàwọn seasoning tí mo fẹ́ lò, àti garlic, àti sọ̀m̀bọ̀, àti rodo. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ máa bá wa ká lọ. Báyìí mo fẹ́ bẹ̀rẹ̀ sí dáná náà ní pẹrẹu. Kọrí, iyọ̀, turmeric, òróró ni mo ń dà sí yẹn o, òróró tí mo ti gbá. Báyìí mo fẹ́ da ẹja àti edé sí i. Ẹ jẹ́ ká wo rìsọ́ọ̀tì nǹkan tá à ń sè. Wow, mọ́ínmọ́ín ti délẹ̀ o. Ṣé búrẹ́dì ni ká fi mọ́ínmọ́ín jẹ ni àbí ká fi mu gààrí? Àti ẹ̀mí lè tó yẹ ká fi jẹ bẹ́ẹ̀. Búgan ló máa bá lọ. Ó yá, ẹ já wa lọ jẹ mọ́ínmọ́ín àti búgan. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ rí pé mọ́ínmọ́ín tá ń sè látàárọ̀, rìsọ́ọ̀tì ẹ̀ lélẹ̀ báyìí, ó lù tí ì ṣe kékeré. Ẹ wá bá wa jẹun. Mọ́ínmọ́ín dùn, ṣùgbọ́n báyìí wọn láìkí mọ́ínmọ́ín tí ò bá tutù, yìí máa ń yáyàn ń gbẹ ni. Òbílíkísù ò bá jẹ́ kí mọ́ínmọ́ín kó tutù ká tó jẹ́, oúnjẹ ti sí ọ́ léṣe jù. Ah!
Ẹ rí i pé express ni mo fi ṣe. Ah, ó gbóná. Ah, ṣé nítorí pé mo ló gbóná lè ṣe wá kẹ́yìn sí mi báwọn? Kò gbóná, kò gbóná. Yóò tún jó yín lẹ̀.
Ọ̀ jẹun bí mọ́.
Èmi ò jẹun bí mọ́.
Dáadáa.